Ọ̀gbẹ́ni Òjó Awógbèmí, kábíyèsí, tí gbogbo èèyàn mọ̀ sí Máyégún Akéwì. Òyà bọ́ ibè, ẹ máa bọ̀ lọ́wọ́ wájú, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ pápápá, ẹ bọ́ ibè. Bẹ́ẹ̀ náà ni Ọ̀gbẹ́ni Gbénga Daniels, tí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n mọ̀ sí Fàájà Nation, Fàájà Nation. Ọ̀gbẹ́ni Rotimi Daniels, ẹ̀yin náà ẹ máa bọ̀ wá sórí ìkànnì, ẹ máa bọ̀ wá síta pápápá. Ẹ ṣé, ẹgbẹ́ ẹjọ́, ẹ dúró báyìí, bá a dúró báyìí. Ẹ káàbọ̀. Ẹ̀yin méjèèjì ni, ẹ̀yin méjèèjì náà ni àgbéwá. Ẹ jẹ́ ká tún wá pé Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Tọ́pẹ́. Gbogbo yín, gbogbo alamọ̀ lórí ìkànnì yìí, nítorí òdu ni, kì í ṣe àìmọ̀ fún olóko. Ẹ̀yin náà ẹ máa bọ̀ báyìí, ẹ dúró báyìí. Torí náà, Clark, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fẹ́ fi ṣe ìbúra níwájú adájọ́ àgbà lákòókò tá a wà yìí. Kí ni wọ́n fẹ́ fi ṣe ìbúra? Kí ni wọ́n fẹ́ fi ṣe ìbúra ní iwájú adájọ́ àgbà? Pápápá, ìbá mi béèrè lọ́wọ́ orin hàn, ìbéèrè lọ́wọ́ Rótìmí ẹ̀ nínú Bíbélì mẹ́rin òbí ní ilé Kùránì, bóyá kíní ìbílẹ̀ ẹ̀hẹ́. Ìbá mi béèrè òdà kí lùwọ́ náà fẹ́ lò. Ọ̀gbẹ́ni Kọ́láwọlé, kílẹ̀ yìí fẹ́ lò? Ìbá mi béèrè. Ó yá, ìgbọ́wọ́lé pápápá, nítorí àkókò wa, mi ní waste time. Ó yá, ìgbé ọwọ́ lé lórí. Ṣé ìbọn lẹ gbé fún ọ̀gbẹ́ni Rótìmí àbí kí lélẹ́yìí? Ah, ìyẹn kò sí ìdẹ́ ṣé ó tẹ̀ ṣe ọpọ́n ifá náà lẹ bá gbélẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ gbé fún wọn, bó ṣe tó oníṣẹ̀ṣe, bó ní gbogbo ẹ̀. Ó yá, ní tẹ́ bá fẹ́ gbé, ó yá, ẹgbọ́wọ́lé, ẹgbọ́wọ́lé, ẹgbọ́wọ́lé. Ìṣe háì pé ọ̀rọ̀ tí èmi lágbájá ọmọ lágbájá máa sọ lólé ẹjọ́ yìí lónìí, òtítọ́ ni máa sọ, mẹ́nìí parọ́, mẹ́nìí ṣèké, kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Yèlómi dárúkọ lágbájá, ìmọ̀rúkọ yín ṣe fill in the gap ní ẹ̀mí ṣe lágbájá ọmọ lágbájá ṣe ti mi kọrin ni. Èmi lágbájá ọmọ lágbájá, orúkọ rin gangan ẹ máa fi ṣe fill in the gap. Pé ọ̀rọ̀ tí màá sọ lúwájú adájọ́ àgbà lónìí, òtítọ́ ni máa sọ, mẹ́nìí parọ́, mẹ́nìí ṣèké, kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Ìṣe àmẹ́ ìgbóhùnsókè ló ní action, ìṣe àmẹ́ bó ti wà rẹ ni. Kíláàkì bá mi gba gbogbo kí ní ẹ̀ tán tó mi búra lọ́wọ́ rẹ mi mọ́jọ́ pẹ́. Tọ́pẹ́ náà mi lo Bíbélì, ẹ̀rí pé gbẹnu tán mo mí bọ̀nà méjìdín. Lẹ́yìn tí àwọn ènìyàn ti ṣe ìbúra tán níwájú adájọ́ àgbà àti gbogbo àwọn tó ń bẹ lórí ìkànnì yìí, mo ní a ó wá bẹ̀rẹ̀ ètò nífẹ̀rẹ̀ njogi láàmú lọ ní rabadi gan. Gbogbo ọ̀rọ̀ tá a sì máa sọ níwájú ilé ẹjọ́ yìí, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ yìí náà ló máa mú èsì ń tá a fẹ́ wí wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Kọ́láwọlé lórí ìkànnì tá a wà yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló mọ̀ bí ẹni mowó. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ àbí tẹ́ ẹ̀ rántí, nígbà tí ètò bá ń lọ, ẹ ó máa mọ̀ nípa rẹ̀ síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n ohun tá a mọ̀ ni wípé ẹ máa bá wa power tap, ẹ̀yin tó wà lórí TikTok, please. Ṣùgbọ́n ohun tá a mọ̀ ni wípé ọ̀gbẹ́ni yìí, a bẹ̀rẹ̀ sí rí aṣọ Fàájà Nation ní ààrẹ bọ̀kó tó ní pé a bẹ̀rẹ̀ sí rí arípò lọ sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Rotimi Daniels tí wọ́n ti gbọ̀rọ̀ ẹnu ẹ̀ sílẹ̀ nígbà náà, tóun náà lọ fúnra ara rẹ̀ ló lọ, ó lọ, ó lọ, ó lọ bá Rotimi Daniels fúnra ara rẹ̀ ló wọlé sí Rotimi Daniels lára. Kì í ṣe pé Rotimi Daniels ló wà lọ. Gbogbo rẹ̀ a ti fìdí ẹ̀ múlẹ̀ níwájú ilé ẹjọ́ yìí. Ìgbà tó sì máa dé ọ̀dọ̀ Rotimi Daniels, ó sọ àwọn ọ̀rọ̀ kan, gbogbo ìrìn àjò ẹ̀ tẹ́ ẹ fetí ara yín gbọ́ fúnra yín, tẹ́ ẹ fetí ara yín gbọ́ fúnra yín. Ṣùgbọ́n nígbà tó sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, mo rò bá àánú ẹ̀ ṣe Rotimi Daniels, wọ́n rò pé ah, ẹni tí èèyàn lè ràn lọ́wọ́ rèé, bí gbogbo ayé bá tiẹ̀ dẹ́yẹ sírú ẹni yìí, toró ti lọ sẹ́wọ̀n rí lẹ́ẹ̀mejìlá, kò míì wípé bóyá kò tí ì lè yí padà bí kò lè gbègbè ayé ọ̀tún kan fún un.
Kán gbìyànjú láti fún ní second chance, torí pé gbogbo wa la mọ̀ pé society tá a wà yìí, tẹ́nìkan bá ti lè jẹ́ tẹ̀wọ̀n dé, àwọn èèyàn máa ń sá fún wọn ni. Ọ̀gbẹ́ni wá dà mọ́mọ́tọ́, ó gbìyànjú láti máa fún ní tọ́rọ́kọ́bọ̀ lára nǹkan tó ní títí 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 tí ó wà nínú àwọn tó ń rán wípé kó lọ sọ́dọ̀ ìyá àyàwó Prophet Olúalọ́ ní Ìfàkì Èkìtì, kó lọ rèé gbóhùn rẹ̀ sílẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn lọ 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 débi wípé nígbà tí ọ̀gbẹ́ni yìí débẹ̀, fúnra rẹ̀ náà ló tún wá lọ mú information tó ní lọ́wọ́, ó tún lọ tà á, torí pé béèyàn bá ti lọ, téèyàn bá ti ìdí mo sọ pé lọ tà á, gbogbo ẹ̀ ló máa yé yín o. Mi ò fìdí ẹ̀ múlẹ̀ bóyá owó tó bá ní information kan lọ́wọ́, tó bá lọ bẹ́ẹ̀ nìkan tó yẹ pé ó ní information kan lọ́wọ́, ó fẹ́ sọ jáde, ṣe òkú ti lọ tà á nìyẹn, o tún fẹ́ fi wọlé sẹ́lòmíì lára. Gbogbo ẹ̀ náà la máa yànnàná pápápá. Nítorí náà, mo fẹ́ kí gbogbo akáwà nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Gbogbo bí ọ̀bẹ bá ṣe kún, bí iṣu ṣe jiná, bí ọ̀bẹ bá ṣe kún, lórí ìkànnì yìí náà lẹ ti máa gbọ́. Ẹ má gbàgbé, ẹ̀yin tí ẹ wà ní orí TikTok, ẹ bá wa power tap. If you don't power tap, we are not going to enjoy this show. Ọ̀gbẹ́ni Victor Ọláọ̀rẹ́ Ọmọṣẹ́yìn, God bless you. Thanks for the stars and thanks for joining us on the show, ìyẹn Celestial Reality Show. God bless you, sir. So lórí nǹkan tá a fẹ́ mú gbọ́ lónìí tá a máa sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná, nítorí a rí wípé Máyégún Akéwì ó ṣe ewì ní part one and two ni ewì yẹn. I think part one and two tó ṣe. Ìta rí nípa ewì yẹn, a máa sọ. Ẹ má gbàgbé, ṣe rí lórí ìkànnì yìí, àwọn ò kì í ṣàbòsí. Bọ́rọ̀ bá ṣe rí la ṣe máa ń sọ, bó bá ṣe rí lọ́dọ̀ tiwa. I will say it from my own perspective, okay? But I want you to know no one is perfect. Ojú tèmi bá fi wò ó, ṣeé ṣe kó yàtọ̀ sójú tẹ̀yin bá fi wò ó. Ní Yorùbá fi máa ń sọ wípé ìlú gángan nílé ayé, ohun tó bá kọjú sẹ́nìkan mọ̀ kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gángan. So bó bá ṣe rí, àwa máa ṣàlàyé níwọ̀n bí Ọlọ́run bá ṣe fún wa ní orí ọ̀fẹ́ láti lè ṣe pé ká lè ṣàlàyé ẹ̀ kó sì lè yé yín. Nínú gbogbo àwọn ẹni ọ̀rọ̀ kàn, kò sí anybody tó jẹ́ pé àjọ jẹ́ wọléwọ̀de. Àwọn tó ẹ jẹ́ tẹ́jọ́ lólùfẹ́ mi, ẹ mọ̀, èyí tẹ́ jẹ́ tèmi, ẹ mọ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí, tó bá tó ibi tó bá yẹ kéèyàn ó ti sọ̀rọ̀, á sọ. Ibi tó yẹ ká ti sọ̀rọ̀, á sọ. Ibi tó yẹ ká ti sọ̀rọ̀, ká tún sọ, á tún máa sọ, torí Yorùbá sọ pé a kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Nítorí náà, ẹ bá mi power tap, èyí tẹ́ wà lórí TikTok, kẹ́ ẹ dẹ̀ bá mi tag ọ̀gbẹ́ni Rotimi Daniels àti Mayegun Akéwì. Ẹ̀yin tẹ́ bá náà mọ̀ ti Kọ́lá náà, ẹ bá wa tag ẹ̀. Ẹ jẹ́ ká lọ báyìí. Àwọn nǹkan kan wà nígbà tí Akéwì yìí tó jáde, tó sọ àwọn nǹkan kan jáde nípa arákùnrin. Ẹ jẹ́ ká gbé case àwọn méjèèjì wò, à ní ṣàbòsí o. Ẹ jẹ́ ká jọ gbìyànjú case wọn. Ọ̀rọ̀ tí show t'Akéwì gbé jáde, gbogbo alámọ̀ tí show tí Rotimi Daniels ṣe, show tí Rotimi Daniels ṣe, arákùnrin yìí lọ síbẹ̀, òun náà gbìyànjú nígbà tí Kọ́láwọlé ti lọ bá òun náà lọ sí Fàkì. Kíní kan wà tí mo máa correct láàrin yẹn. Kì í ṣe pé bí Akéwì yẹn ṣe lọ sí Fàkì, kì í ṣe pé òun ló burú, ṣùgbọ́n Yorùbá máa ń sọ wípé èèyàn máa ń tọ́ ni bó yẹ kéèyàn ṣe tọ́. Kálárákùnrin bá ṣe investigation ẹ̀, tó get information àwọn people yìí, tó bá lọ bẹ̀ on his own, tí kì í ṣe irú pé irú Kọ́lá ló lọ bá, ọ̀rọ̀ yẹn ìbá tún ní ìbá létí ọmọ aráyé, ìbá tún dùn sọ díẹ̀. Ṣùgbọ́n ìwà àti ìṣe bí ìrìn àjò yẹn ṣe wáyé, ó dìsíkọ́ mu ara wọn bí àṣà ìyàtúndì. Mo ń bọ̀, mi ò tí ì dé. Arábìnrin Akínsànyà, God bless you. Ọ̀gbẹ́ni Akínsànyà Sunday, Thanks for the roses. Ẹ wo ká ibo ni ká ti kọ́kọ́ lọ náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, bóyá ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu. Mo bọ̀ ná. Bóyá ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Akéwì sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Akéwì sọ ná. From nǹkan tá a bá gbọ́ nǹkan tí Akéwì sọ, ká wá lọ padà sí nǹkan tó ṣẹlẹ̀ gan-an lọ́dọ̀ Tọ́pẹ́, ọ̀dọ̀ Rotimi Daniels gan tó kọ́kọ́ lọ.
Lórí social media.
Ta lè rí lórí social media?
Rotimi Daniel Awikonko. So ó dẹ̀ ní nǹkan bóyá tó gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ tó lòun ṣe, ó dẹ̀ ní nǹkan kan tí ó ń gbé mi nígbà yẹn.
Ẹ gbọ́ nǹkan tárákùnrin sọ, a máa máa analyze ẹ̀ ni. Ó ní òun rí Rotimi Daniels lórí social media, ó ló dẹ̀ ní nǹkan kan tó ń gbé òun nínú tó ń fẹ́ sọ. Ẹ jẹ́ ká jọ máa analyze ẹ̀. Ó ní nǹkan kan tó ń gbé nínú tó fẹ́ sọ. Ìdí nìyí tó fi lọ, ó lọ bá Rotimi Daniel, ó lọ wọnú ẹ̀, ó lọ wọnú inbox ẹ̀ ní pé Rotimi Daniel, ó ní ìyẹn tiẹ̀ ní WhatsApp gbẹ̀mí bó ṣe débẹ̀, ó máa sọ fún yín. Ẹ máa gbọ́ o.
Àwọn church kan ṣe sí mi.
Báwọn church kan wọ́n ṣe so.
Mo ń lọ bẹ̀ family fellowship ní Oriental Hotel ní Lagos, ní àbí níbíà. So àwọn yẹn, church yẹn, wọ́n wá rí àwọn nǹkan kan bíi past mi sábà pé kí wọ́n jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, kẹ́nìkan tí wá interview kan wá rí interview yẹn tó ń go viral, wọ́n ṣe wá block mi nìyẹn ní platform wa àti 136. So gbígbé foundation member dẹ̀ nítorí wọ́n ṣe bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì ní yẹn, so ó wá ká mi lára, mo wá béèrè.
Ó ní wípé ó ní church kan tún ṣẹ̀hún. Ó ní foundation member ní church yẹn, ó ní wọ́n ṣe bẹ̀rẹ̀ lọ́dún yìí. Ó ní wọ́n block òun nípa pé gbogbo ohun tí wọ́n gbọ́ nípa òun tó go viral. Mo dẹ̀ fẹ́ kí Máyégún Akéwì kóun náà mú pen kó máa bá mi, kó máa nǹkan tí má ti ń jot ẹ̀ down, tí má ti ń ṣàlàyé, tí má ti ń pè àkíyèsí ẹ̀ sí, kí wọ́n náà máa cut, kó máa jot ẹ̀ down. I think you need a pen. Ó wá ọ̀rọ̀ kan ń gbé òun nínú ló lọ bá Rotimi Daniels wípé àwọn church kan wọ́n block òun ní ara WhatsApp group wọn tí òun dẹ̀ jẹ́ member. So ìgbà tí wọ́n block ẹ̀ lórí WhatsApp group yẹn, ó ní pẹ̀lú gbogbo awuyewuye, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, for real, kò sí church tó máa gbọ́ gbogbo ìwà sí Kọ́lá Tọ́pẹ́ lórí ìkànnì yìí tí ò ní think twice, tí ò ní wà very careful pẹ̀lú ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe nìyẹn, ó dẹ̀ gbé case yẹn, ó gbé wá. And you call yourself pé pastor yẹn. Gbogbo alamọ̀ pé kì í ṣe pastor, ó kàn fi ó fẹ́ fi rú àwọn èèyàn lójú ni. Ènìyàn Ọlọ́run yẹn. So wọ́n ti ṣẹ̀ ẹ́ nìyẹn. Instead of you trying to sọ pé ẹjọ́ kí ni mo ṣe, instead of him trying to ní pé à bóyá wọ́n tiẹ̀ lè fún un ní suspension, àbí wọ́n lè fún un ní bóyá kàn discipline ẹ̀ fún ìwà kan tó wù tó kù díẹ̀ káàtó, pé kí ni mo ṣe láti know to make an enquiry, maybe there could be an adjustment and stuff or solution to it. Rárá o, the next thing tó gbé ni wípé ó gbé case yẹn wá sórí social media. Mummy Fọlákẹ́mi, God bless you. Ramatine Exclusive Concept.
Ẹ máa rí ọ̀tún máa block yẹn, agbórúkọ ẹ̀ wá bẹ̀rẹ̀. Ó kàn fi fídíò yẹn wọ̀n mi ní wíìtì, mo ní ìsinmi náà. Ó lẹ́ẹ̀mejìlá. Mo ní kí ni tẹ́ lọ ẹ̀wọ̀n? Mo ní that was my past. Ó ní kì í ṣe kan, kì í ṣe méjì.
Ó ní Rotimi Daniels wọ́n á gbé picture, ó gbé fídíò jáde pé à ẹ̀yin tẹ́ ẹ ti lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mejìlá, 12 times. Ó lọ sọ yìí pé that was my past. Ó fi wọlé sí Rotimi Daniels lára.
Oníṣòtò rẹ̀ lè block mi. Wọ́n á ní Second Corinthians chapter 5 verse 17, Bíbélì tẹ̀ ń gbé, ó ní if any man is in Christ, all things have passed away, behold, all things have become. Mo ní mo lè fi yẹn sí.
So pastor tí wọ́n block ẹ̀ ló ń sọ fún pé wọ́n block ẹ̀ gbàgbà táwọn ti rí ẹ̀ẹ̀mejìlá tó ti lọ. Ó ní past òun ni o, all things are passed away. Ó sọ pé ibo ni wọ́n fi yẹn sí.
Bíbélì mo ní so that church is a scam. Mo wá sọ bẹ́ẹ̀, mo wá post tó ṣe máa tó gbà tó wáyá. Ẹ mọ̀, mo lọ́mọ kan, ẹ mọ̀ kó sọ pé mo lọ́mọ kan, so mo lọ́mọ kan. So ọmọ yẹn ó wà lọ́fíìnì. So ó wá ń dùn mí pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. So àwọn nǹkan yẹn máa ń fún mi níbi pé frustration, depression. Ó bá jẹ́ pé tí bá ń wàásù, evangelist mi máa send kiri mi sí.
Àfi depression náà.
Tó tí bá ń wàásù nígbà mi akọ́ni sọ pé mo kó.
Níbo ló ti ń wàásù? Ẹjọ́, bó ló ti ń wàásù?
Computer Village ní Ìkẹjà. Wọ́n ní mo ní kẹ́kọ̀ọ́ Wọ́n á sọ pé ogun kan ló dì mí.
Ní Computer Village.
Ó tún wá ṣẹlẹ̀ sí níjọ́ kan ní ṣọ́ọ̀ṣì yẹn bá ṣe jáde.
Ẹni tó pera rẹ̀ ní pásítọ̀, ó lòun wàásù, ó ní wọ́n lòun bọ́ra òun sí o. Ọlọ́run má jẹ́ kó gun ayé ó borí wa.
Ah, ṣé kíní yìí ò ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí? Ẹ tó kún fẹ́ máa charge kíní ìlọ, kò ní pẹ́ púpẹ́ tí mo lò last. Ó pèrè ẹ̀ ní pásítọ̀, ó lóun bọ́ra sí òhò. Mo ń bọ̀ náà, ó yẹ orí ibi ló yẹ kí n ti play ẹ̀ kí n lè máa forward.
Rotimi Daniel Awikonko. So ó dẹ̀ nígbà yẹn ní Lagos ẹ̀ ní àbí níbí àrà wọ́n ṣe wá block mi nìyẹn ní platform náà láti jẹ́ 136. So gbígbé foundation member dẹ̀ ní, nítorí wọ́n ṣe bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì ní yẹn. So ó wá ká mi lára, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ tó block mi. Ṣé wọn pé lórí platform ẹ máa rí ọ̀tún máa block yẹn, agbórúkọ mo wá béèrè, ó kàn fi fídíò mi wọ̀n mi, mo ní ìsinmi náà, ó lẹ́ẹ̀mejìlá. Mo ní kí ni tẹ́lẹ̀ wọn, mo ní that was my past. Ó ní kì í ṣe kan, kì í ṣe méjì. Mo ní sọ́tún ẹ̀ lè block mi. Wọ́n á ní Second Corinthians chapter 5 verse 17, Bíbélì tẹ̀ ń gbé, ó ní if any man is in Christ, all things have passed away, behold,
Is a new creature.
Mo ní so that church is a scam. Mo wá sọ bẹ́ẹ̀, mo wá post ẹ̀ máa sọ́gbà tó wáyà ẹ mọ̀ mo lọ́mọ kan.
Ó lóun post ẹ̀, ó post ẹ̀, bá gbàgbé, ó lóun post ẹ̀.
Ó wà lọ́fíìjì. So ó wá ń dùn mí pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. So àwọn nǹkan yẹn wá fún mi níbi pé frustration, depression.
Frustration, depression.
Evangelist mi máa send kiri mi sí mi, ó ti máa ń wàásù nígbà mi, wọn akọ́ni sọ pé mo go naked, completely naked. Ó kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi ní computer village ní Ìkẹjà. Wọ́n ní mo naked, mo wá gbé báàgì ọ̀nà ọjà, wọ́n á sọ pé obìnrin kan ní tì mí. Ó tún wá ṣẹlẹ̀ sí mi níjọ́ kan ní ṣọ́ọ̀ṣì yẹn bá ṣe jáde. Kí ló wá dùn mí ju, ṣọ́ọ̀ṣì yẹn ò lè come to my rescue and they saw me as it was area boy tó wá rescue mi. Ó wá jẹ́ kí wọ́n sọ pé mi ẹ̀hẹ́ gbà tí wọ́n wá ní another Sunday, ṣé ti mẹ́, wọ́n wá ní kí security máa yẹ kí n wọlé. Wọ́n ti wá send video tí wọ́n rí sí security pé criminal ni. Ó wá dùn mí. So mo wá lọ, so ìyẹn gbogbo ló jẹ́ kí n rí.
Nǹkan tó dẹ̀ sọ pé inú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó sọ tó ló ṣe ẹ máa ń jí instrument ni ẹ lọ́mọ ń tà wọ́n lọ lù gbàǹjo.
Ok, lórí platform ẹ̀?
Ẹ lórí platform.
Ní orí TikTok àbí WhatsApp.
No, by WhatsApp. Ẹ so mo wá message ẹ, so wá ní òkèké fún details. Mo wá dúró, mi ò tí ì fẹ́ fún details, mo wá dúró.
Ó lóun wá lọ, ẹ máa gbọ́ o, sórí gbogbo ẹ̀yin tí Rotimi Daniel bá ń wọlé sí lára, kẹ́ ẹ lè mọ gbogbo àwọn ọgbọ́n tó ń lò. Sorry, tí Kọ́láwọlé bá ń wọlé sí lára, kẹ́ ẹ lè mọrú ọgbọ́n tí Kọ́láwọlé tó ń lò. Fúnra rẹ̀ ló lọ bá Rotimi Daniels. Ó lóun rí nọ́mbà kíní ẹ̀, nọ́mbà WhatsApp nọ́mbà ẹ̀ lórí péjì ẹ̀. Ó wá lọ message ẹ̀. Bó ṣe operate tiẹ̀ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ bó ṣe máa operate.
Daniel pé kó wo case báyìí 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 báyìí, ṣẹ̀kẹ́tì rẹ̀ ni mo bá sọ.
Nígbà yìí ó ti ń dárúkọ.
Ó ti ń dá tẹ bàbá sẹ́mo pé gbogbo kíní ẹ̀ tẹ bá wo ti ó gbé ti gbé fọ́tò bàbá wa.
Kí ló sọ nígbà
Ó sì ń pèsè, ó ní sórí odò àlọ́ lọ́wọ́, ó wá lọ bá.
Before my own case. Now so mo wá sọ rẹ̀, ìmọ̀ ọ̀la pé mo rí fọ́tò wọn bẹ̀rẹ̀ yẹ kí n sọ̀rọ̀ bàbá. Mo ní ọmọ mi, mo ní bàbá gbà pé wọ́n sọ pé wọ́n máa lọ sí yunifásitì, pé wọ́n dẹ̀ filẹ̀ pé ọ̀rọ̀ yẹn dẹ̀ sì wà lórí social media tó ń gbó bára táwọn Yorùbá ọmọ yẹn pé bàbá sanwó school ẹ̀, pé wọ́n dẹ̀ san, wọ́n á send àwọn evidence rédíò kìíní wọn ṣáà tán ti sọ. Ìgbà yẹn bọ́bọ́ yẹn sì ń bá wọn ṣiṣẹ́ délé àríyànjú àgbàmá, so kó tó di pé ó rí
Ó lọ record gbogbo ibi tó ti sẹ́ni ẹlẹ́ni ti sọ̀rọ̀.
wọ́n dẹ̀ fi ọmọ yẹn lẹ̀, èmi àti ìyá ọmọ yẹn a lọ ṣe birthday 7 years ọmọ yẹn tí ìyá kókó ń sìn. Ìgbà tí mo wá sọ ẹ wá ní òkè, ó ní kí n má worry, ó ní mo máa gbé mi pé mo sọ gbé mi yẹn, àṣà sọ̀rọ̀ ẹ lórí ibẹ̀ ṣá.
Ó gbé yín bí báwo?
Ó gbé mi sí nígbà tó ń ṣe live, mo wá wọ́n pè mí wọlé.
Lórí TikTok Àbí Facebook?
Ẹ ní TikTok. Ó wá pè mí wọlé pé.
The first mistake tí Rotimi Daniel ṣe, ẹ máa bá mi yọ. The first mistake, ọlọ́mọdé àṣàṣìṣe o, ni wípé ó gbọ́ ọkùnrin láàyè láti sọ̀rọ̀, torí ó ń treat case Olúalọ́ according to Kọ́láwọlé Tọ́pẹ́. Ó lóun rí picture bàbá lórí ẹ̀, ó wá lọ wọlé sí i lára pé òun lọ́rọ̀ tóun fẹ́ sọ, nítorí ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó ló fún ní depression ní wọ́n promise ẹ̀ pé wọ́n fẹ́ bá a tọ́jú ọmọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá náà, tẹ́ ẹ̀ bá mọ̀, ṣẹ́ ní báwa ṣe wà yìí, bí èèyàn kan bá ṣe ń tó dáa, àwa máa sọ. Tó bá kù díẹ̀ káàtó, àwa máa sọ. A ti sọ sórí bàbá Olúalọ́ rí nígbà tí Prophet Olúalọ́, nígbà tí case Kọ́láwọlé Tọ́pẹ́ yìí tó ń ṣẹlẹ̀ ńgbà náà pẹ̀lú Àgbàlá Gabriel. Ẹ má gbàgbé wípé arákùnrin ìgárá ọlọ́ṣà ni, gẹ́gẹ́ bí tóun náà fẹnu ara ẹ̀ sọ. Ó lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mejìlá. September 30 ọdún yìí ló máa pé 56 years. Ó sì wà ní ọmọ kan. Wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ fún wípé níbi tó ti lọ jalè, wípé ọmọ tó bí tó mú kí ọmọ tó bí pé òun náà máa jalè. Ọmọ náà sì ti wá ń jalè.
Go to my bag upstairs, the one I used to take to office. Ọmọ náà dẹ̀ ti wá ń jalè. Go back. Ọmọ náà ti wá ń jalè bọ̀, nítorí káyé ọmọ yẹn má bàjẹ́, wọ́n ní Prophet Olúalọ́ wá sọ pé òun á adopt ọmọ yẹn. Àwọn tó mọ̀ ọ́ pẹ̀lú ọmọ yẹn, wọ́n sọ pé odidi ọ̀sẹ̀ 2, ọmọ yẹn lè má wẹ̀. A máa mọ́ ọmọ yẹn kiri náà nígbà tí bí bá ń pọ ọmọ náà. Ṣé tọmọ bá fẹ́ rí nǹkan tó bá fẹ́ rí, kò ní mú, kò ní jí. Wọ́n rí ìgbésí ayé ọmọ yẹn pé ìgbésí ayé ọmọ yìí ti fẹ́ polúkúlú musu. Ìyẹn wá ní òkè, wọ́n adopt ọmọ, òun abẹ́ ẹ̀ràn ní school. Kódà kò ní ìdíkẹ́ káṣọ wá o, kò ní ìdíkẹ́ máa fún lóúnjẹ, kẹ́ mú ẹlẹ́ẹ̀mọ́ oúnjẹ kankan wá ó wá, ó máa fún. Ẹ máa fi ẹ máa padà gbọ́ bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, ṣùgbọ́n a máa yọ àwọn point kan jáde ńbẹ̀.
Mo máa pè, mo wá sọ ọ̀rọ̀ tí mo sọ yẹn náà pé bàbá yìí, kí bàbá lọ ra machine fún mi ṣẹ́gẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Pé ó rà fún yín?
Ẹ.
Ó ra machine fún yín?
Bẹ́ẹ̀ ni, Bajaj tó ti rí bẹ́ẹ̀. Ìgbà tí mo wá sọ pé kí bàbá yẹn ra Bajaj.
Ẹni kí wọ́n rà fún yín?
No, wọ́n rà fún mi.
Ok.
Wọ́n rà fún mi torí báyẹn mo sọ fún wọn pé ọwọ́ ẹ̀ ó ti ṣẹ́ sínú àwọn sáàbù 2015 gbà tó kọ́ sọ tó wà ń kì so pé mi nílé mo machine, wọ́n ṣàpárá machine fún mi. So èmi wá gbé fún yàn kó wọ́n bá mi ṣiṣẹ́. Wọ́n rà ní 530. Lẹ́yìn gbà tó máa sọ lórí rédíò, bó ṣe sọ fún mi, wọ́n ní 730. So mo jẹ́ pé 530 náà àwọn dẹ̀.
Ṣé ẹ gbọ́dọ̀ ọkùnrin yìí? Òun kọ́ ló sọ fún Prophet Olúalọ́. Case Olúalọ́ tó wà nílẹ̀ ọ̀tọ̀ ni o. Ìtọ́ ẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ti tẹ̀yìn flashback tó ti ṣe dáadáa, àá sọ. Ìtó ti kù díẹ̀ káàtó, àá sọ. Kò sí nǹkan tẹ́lẹ̀ kó fi wá ṣe. Olúalọ́ fúnra rẹ̀ ló sọ fún un wípé òun á bá ẹ tọ́jú ọmọ, ìwọ sì rèé, òun á ra ọ̀kadà fún ẹ. Kò tọrọ ọ̀kadà. Olúalọ́ ò mọ̀ pé lazy man ni. Olúalọ́ ò mọ̀ pé olè, ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, òkú ọ̀lẹ ni. Wọ́n wá ra ọ̀kadà tuntun fún ó wá ní gut láti máa sọ wípé wọ́n wá ń parọ́ wípé 730 ni wọ́n ra ọ̀kadà yẹn. Meanwhile, 530,000 ni wọ́n ra ọ̀kadà. Ẹjọ́, nítorí tọlọ́hun, wọ́n ní kó o wá jẹ sàárà olọ́nà jìn. Ṣómi ni wọ́n ní kó o mú wá ní àbẹ́po àbíyọ̀ ni wọ́n ní kó o gbé wá? Àwọn yẹn rà á fún ní o pé at least agbọmọlọ́wọ́ a máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ, a máa rán ọmọ ní school. Ìwọ̀nba eléyìí náà, wọ́n náà máa fi tó rọ́kọ̀. Bó ṣe 500 ló bá rí, 1,000 ló bá rí lójúmọ́, 2,000 ló bá lè pa, 5,000 bá lè pa, at least wàá fi máa augment life ẹ̀. Aṣáàrí ẹni tó jẹ́ pé iṣẹ́ ọ̀kadà yìí ló ń ṣe, tó níyàwó méjì mẹ́ta gan, tí wọ́n dẹ̀ ń wà òkè, tí wọ́n dẹ̀ manage ara wọn. Àrẹni tó níṣẹ́ ọ̀kadà yìí gan, tó níyàwó, tó dẹ̀ rán ọmọ ní school, táwọn yẹn dẹ̀ ṣoríire inú ayé. Aṣáàrá àwọn ọmọ tí wọ́n dé láti àgùnbánirọ̀, tó jẹ́ pé wọ́n máa lọ bá bàbá wọn nídìí tó ti ń ṣiṣẹ́ ọ̀kadà, wọ́n á lọ bẹ́rí fún un, wọ́n á lọ pèṣẹ́ fún un, wọ́n á lọ pèṣẹ́ ológun fún un. À pé bàbá mi, ọ̀kadà tó ṣe rèé tó fi rán wa ní school. Ìdí nìyẹn táwọn náà ṣe wá bẹ́ẹ̀ lẹ́nu iṣẹ́ ọ̀kadà yìí, ká wá fi ẹ̀mí ìmoore hàn, torí gbogbo èèyàn ọmọ owó tó lù àwọn dá mi lójú pé ah, Ọlọ́run, àfi ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ rí wípé àfibisólórí aláìnítẹ́lọ́rùn èèyàn ni. Bọ́rọ̀ bá ṣe rí làwa ṣe máa sọ lórí ìkànnì. Bẹ́ẹ̀ ni Almatin concept ẹ mọ̀ wá bó ṣe rí nìyẹn lábala aha yẹn. Nígbà tó tiẹ̀ ti ń sọ ọ̀rọ̀ yìí fún ọ̀gbẹ́ni Rótìmí, ló yẹ kó o ti máa jọ́ títà pé irú èèyàn báyìí, ṣé kì í ṣàfibi sólóore? Torí fún ara ẹ̀ ló ń ṣàlàyé. A sì máa play tọ̀dọ̀ ọ̀gbẹ́ni Rótìmí Daniels, ọ̀rọ̀ àjọsọ àwọn méjèèjì. Ó yá.
750, pé báwo ni ìránṣẹ́ Ọlọ́run ṣe ń parọ́?
Ṣé gbọ́?
Tí mo sọ fún gbà yẹn.
Ó ní ìránṣẹ́ Ọlọ́run parọ́.
Ó ṣàwà ní ọ̀rọ̀ yẹn náà la máa.
Ẹni tó rọ̀kadà 530 àti 730 tó ra fàṣáàdì fún, tó lóun fẹ́ bá tọ́jú ọmọ, ó padà gbé case ẹ̀ lọ sórí social media kan bá ń yẹ̀yẹ́ ẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ló ń parọ́, kọ́ bá ń yẹ̀yẹ́ ẹ̀, kọ́ bá ń yàkàyàkẹ́ ẹ̀, kọ́ bá ń fàjà fún.
Fún mi pé mo ní màá sọ, mo ní because gbogbo ẹ̀ náà ló wà lórí.
Ó lòun á sọ.
So ìyẹn ni mo sọ fún tí mo fi mọ Awíkonko.
Ẹ fi máa Awíkonko.
N tó fi bó ṣe wọlé sáwíkókó lára nìyẹn o.
Tẹ sọ wípé Ẹ ní àwọn kọ̀ọ̀kan tẹ fẹ́ ṣàlàyé pé ẹ̀yin ni ó lọ ṣe interview ní ọ̀dọ̀ ìyá ìyàwó Prophet Olúalọ́, pé ohun tá à ń gbọ́ ní abẹ́lẹ̀ yẹn pé ẹ̀yin ni, pé ẹ̀yin àti obìnrin kan.
Ìyẹn fàájà.
Lẹ́jọ́ wà ń bẹ̀. Ok, báwo lẹ ṣe lọ síbẹ̀? Báwo lẹ ṣe débẹ̀? Ta ló rán yín lọ bẹ̀?
Ẹ ṣe rí, ìgbà tí màá ti Awíkókó ti wá múra lórí case bàbá Olúwalọ yẹn, ẹ mọ̀ àwọn kóòtù ní tí n bá ti fẹ́ wá wo ọmọ mi, wọ́n ní kí n lọ wò ní orphanage, kí n ra nǹkan fún, kí n lọ wò kọ́ lè mọ̀ pé mo tó bàbá ṣe. Tó wá fún mi 15,000 kí n lọ fi wò. That was the first. And then second time, mo kàn dé kó send 20,000 sí mi.
Ó kọ̀ dédé.
Ṣẹlẹ̀ ní Awíkókó without anything pé bí mo.
Báwo ló ṣe mọ account yín?
Ìjọ tó send 15,000 tí mo lóní kí n lọ fi wo ọmọ mi ló ti l'account mi lọ́wọ́. Ó kàn ní òun ti fún mi 20,000. Bí wàá mọ̀ pé ọgbọ́n àrékèrèké láti rán mi níṣẹ́ dé tòótọ́.
Ṣé ẹ ti gbọ́? Àlóore níwọ̀n eléyìí, aláìmoore ẹ̀dá ni. Àwọn ẹ̀dá alààyè kan bẹ́nu ayé tó jẹ́ pé kò yẹ kéèyàn ó ṣoore fún wọn. Ẹni ló rojọ́ lẹ̀ mọ́ gbàgbé ló rojọ́ lẹ̀. Ọmọ tó ń sọ yìí tó ti tí ò sí lọ́dọ̀ Olúalọ́mọ yìí, ó ti wà ní orphanage home. Nínú àròyé tó ṣe pé òun ò lówó ọkọ̀ láti lọ fi wo ọmọ, ìyẹn wá fún ní 15,000. Kò ṣiṣẹ́ owó sí lọ́wọ́ o. Ó ní àṣẹ déédéé ni pé òun ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Bó tẹ̀ yẹ pé Rotimi Daniels ní pé tọ̀ òun fà lọ́lọ́ lọ́wọ́, bóyá ó tọrọ owó àbí ò tọrọ owó, ó ló kó máa rókì nínú ẹ̀. Ó ló ṣàdédé fún oní 20,000 ní. Ó lóun ò mọ̀ pé kó bàa lè rán òun níṣẹ́ dé tòrútòrú, kò tí ì rán níṣẹ́ o. Ìyẹn kàn ń fún lówó ni o. Mò ń bọ̀, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
Nítorí ni ó fẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ojú mi ó ti wọ̀n lórí social media ga lórí ọ̀rọ̀ bàbá. Ó wá tún rán mi lọ sílùú bàbá. Ṣẹ́kẹ́ tí ẹ bẹ́ẹ̀ yẹn pé kí n lọ.
Níbo ni ìlú bàbá?
Ìjó àti Fàkì ló rán mi lọ.
Lẹ́kìtì?
Ẹ lẹ́kìtì, Èkìtì State. So ẹ mọ̀ wá ní tí mo kó máa bá mi rán ọmọ mi ní school, tó ti bá dẹ̀ tún dé náà pé tí bá ti fẹ́ lọ ọmọ mi, kó máa fún mi ní owó, kó dẹ̀ máa compensate mi. Ah, ṣe mọ̀ pé mi ní kúrò, ẹni tó bá ń suffer tó ní ìjà assistance àgbà míì, iṣẹ́ tí ò yẹ kó jẹ́ á lọ jẹ olóhùn ẹ lọ jíṣẹ́ yẹn fún, torí èmi kan mọ̀ pé.
Ẹ jọ, ṣé wọ́n fokùn sí i lẹ́sẹ̀ ni?
Náà.
Lọ́nà wo?
Sá?
Lọ́nà wo ló wà at risk?
Ẹ nǹkan tó fi wà risk ni pé ṣe Ìwọ tí ẹ pé o ti ń ṣe program yẹn according to life 2017, o ti láwọn fans, o ti láwọn èèyàn.
Ó ló risk.
Èmi tó ṣe ọmọ tí o ti ju 2 months, tí o ti pé 2 months àti mọ̀ mi ṣe understand, o dẹ̀ láwọn fans ní Nàìjíríà, èmi ló wá dédé.
Ṣé ẹ rí bó ṣe dà lé Rotimi Daniels orí? Ó ló mọ̀ọ́mọ̀ rán níṣẹ́ ni pé jẹ́ òun ló ṣẹ̀ṣẹ̀ mọ́ pé ṣé òun ló ṣẹ̀ṣẹ̀ mọ́ lórí social media, tó jẹ́ pé òun ló wá ránṣẹ́ bó ti láwọn fans ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ show, òun tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ tí ò ti pé 2 years, 2 years, 2 months, òun ló wá ní pé kó máa lọ, kó wá fi ṣe bíi media, kó máa lọ sí fàkì. Ṣẹ́ni kó rè ṣòro ṣe èèyàn mọ́ fẹ́ràn èèyàn mọ́ níwọ̀n. Rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, gbé sókè.
Pé tó wọ́n ṣẹlẹ̀, obìnrin kejì tó ní kájọ lọ, ìyẹn ló ọlọ́pàá. Mo ti send photo ẹ̀ sí mi, wàá mọ̀ ọlọ́pàá yẹn ṣé ó ṣe é bẹ́ẹ̀ yẹn.
Kí lórúkọ ẹ̀?
Ẹ Bùnmi, Bùnmi, ó wà lórí kí ni mo rántí mọ́, Ìbítóyè, Bùnmi Ìbítóyè kìíní kan.
Mò ń bọ̀ ná. Akéwì Máyégún Akéwì ní abala ha ibi tí mo bá dé, mi ò mọ̀ bóyá akéwì tiẹ̀ máa ń gbé ojú jáde síta. Tó bá jẹ́ pé akéwì tiẹ̀ ò kì í gbójú síta pé lágbájá lòún lò, torí mi tiẹ̀ ó yẹ kí n lọ sórí profile ẹ̀, kí n lọ wò bóyá picture ẹ̀ wà ń bẹ̀. Bọ̀bọ́ yìí tó máa ta ojú ẹ̀ síta lélẹ̀ tó rẹ́jọ́ ló fa kínní. Information tó ní lọ́dún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ ti jọ sọ, nǹkan tẹ́ ẹ jọ sọ ẹ̀ tó máa tà fúta lélẹ̀. Bó ṣe ń ṣe nìyẹn, mẹ́yẹn bọ̀ lápò ní o. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ, ó ní arábìnrin táwọn jọ lọ, ó ní Bùnmi, ó ti dárúkọ ẹ̀, ó lóun ti send picture ẹ̀ sí Akéwì, Máyégún Akéwì, ó lóun send picture sí ẹ. Ẹni tó ń send picture ẹni tí wọ́n jọ lọ bì kan tó send ẹ̀ sí ẹ, ó yẹ kó mọ̀ kó sì máa send tiẹ̀ náà sẹ́lòmíì o. Ẹ máa dì í mú o, ọ̀run ń yábọ̀ kí ìṣòro ẹnìkan lọ̀rọ̀ tó ń bẹ́ ńlẹ̀. Yorùbá sì ní oyè tó kanra Ìwò, ó sì ń padà bọ̀ wá kanra Ẹ̀dẹ̀. Kára Ẹ̀dẹ̀ gan ṣe kí ni kó dúró re ni. Má fọ́ tiẹ̀ náà bọ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ lórí ìkànnì yìí, gbogbo ẹ̀ náà la máa padà yànnàná. Ó lóun ti gbé àwòrán arábìnrin Bùnmi táwọn jọ lọ, ó lóun ti send ẹ̀ sí yín sà. Ó ní ó rẹ̀ pé wọ́n lọ́lọ́pàá ní nǹkan kan. Information arábìnrin yẹn náà ti tà á. Tó wáyé kó fẹ́ tà sọ́wọ́ ọ̀tá, bó ṣe máa tà sọ́wọ́ ọ̀tá nìyẹn. Irọ́ ni ẹni ẹni ẹlẹ́ni bóyá mọ̀ bóyá olóńgbójú jáde tó ń jó lẹ́nu. Jọ arábìnrin Bùnmi, tó bá kó gbójú jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, tètè yá gbójú síta, torí kó má rò bí bóyá ò ní information kankan lọ́wọ́ nípa yẹn.
Ó lóun, according to him, ó send, ó wá ìjọ kẹta tó send 20,000 ló wá pè mí báwọn fẹ́ ràn mí iṣẹ́ kàní iṣẹ́ mi ní Awíkonko tó lè fún mi 20,000 kí n fi support yẹ kẹ́rìntì. Ó ṣàwà sọ, ó wá sọ fún mi wípé èló ló máa gbé mi láti Ìkòròdú dé Ìbàdàn go come, torí ẹni yẹn wà ní Ìbàdàn tó ti wá fẹ́ yẹn ní owó mọ́tò àti everything tá a fẹ́ lọ sí lọ́run.
Bẹ́ẹ̀ ni, àmọ́ mi rí Adébímpé aláṣàdúrà same man ni mà ẹ̀rọ mà. God bless you, thanks for joining. Òun náà ni.
Mo wá lọ bẹ́ẹ̀ ni adẹ̀ lọ. Bẹ́ẹ̀ tìgbà tí màá máa sọ lórí.
Sunday school teacher tó lọ fẹ́ gbowó pastorate.
Tí fẹ́ lọ bá ẹ ṣiṣẹ́ níbi kan tó ní kí n lọ bẹ́yàn kan bàdàn.
Gbogbo èèyàn ló mọ̀.
Owó tèmi ló máa fi wọ mọ́tò lọ sí Ìbàdàn.
Ṣẹgbọ́n.
Bàbá sígbà tó máa sọ lánàá oníṣẹ́ ló kàn fún mi lọ́pẹ́ mọ́ òun ti fẹ́ mi ẹ̀ lówó mọ́tò ìyẹn ló máa wá. So ìgbà tí a wá dé Ìfàkì tí mo rẹ́ni ta dé Ìfàkì, àwa débẹ̀.
Kò mórè.
Ìgbà tá a kọ́kọ́ débẹ̀, ó ṣáà ti pè wá ní àtiwá bí àti ń báyà sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá báyà yà kọ́kọ́ gba lọ sọ́dọ̀ major. Bàbá tó major general ló fi ní àdírẹ́sì síbẹ̀. Èmi dẹ́bi pé major general tó kọ́kọ́ fi ní àdírẹ́sì yẹn, it's like ó fi ń bring panic sí mind àwọn èèyàn. Bàbá yẹn wá debunk orúkọ yẹn.
Ní sùúrù, ara kọ́tà ẹ máa gbọ́n. Ó ní lẹ́tà tó gbóhùn lọ sí tí ó ní kò ń lọ ṣe, ó ní major general náà ṣe, ó ní òun dẹ̀ mọ̀ pé major general yẹn, ẹni tó jẹ́ ṣé ní pé kò wà loyal sí group tó wà. Ẹni tó kọ́ lè máa mọ ìyàtọ̀ láàrin major general, bóyá ó lè jẹ́ typical error, bóyá ẹni tó type ló kàn fi major general sí. Ẹni yẹn dẹ̀ sọ pé òun ò kí major ni, kò deny pé major kọ́ lóun, general tó wà òun ò tí ì di major general, ordinary major lòun. Ó dẹ̀ sign. Ó wá ní pé ìwọ ó suspect pé major general tó fi sẹ pé wọ́n fi ń put panic sára àwọn ènìyàn ni. Just imagine, anybody tó bá gba Tọ́pẹ́ láàyè nínú platform ẹ̀, I am telling you, this guy will still come back for you. That is just it. Àgbà scammer ni, àwọn ò ní parọ́ fún yín.
Major general.
Kí ló sign?
Ìwé kí ni ẹ̀gbọ́n mi ti send ẹ̀sìn àbí lẹ́tà tó lóun fẹ́ fi sue bàbá Olúwalọ.
Pé kí ni?
Pé mi lè ka details yẹn pé lórí ọ̀rọ̀.
Lẹ́tà tó lòun fẹ́ tí wọ́n sọ wípé wọ́n court letter, ṣé ẹ mọ̀ pé ó fún, ó wà lọ́wọ́ mi, ó wà nínú kíní show yẹn, bọ̀bọ̀ Máyégún Akéwì yẹn, ó wà lára show ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé copy yẹn, ó tún screenshot ẹ̀? Tó gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá deal, kẹ́ wà very careful. Ó screenshot ẹ̀, ó ṣe ní gbogbo bí Rotimi Daniel ṣe fi ìpéyàn gidi kan ni tó o ní kó máa assist ẹ̀. Ó ń wá information lọ́dọ̀ ẹ̀ ni, ó wá nǹkan tó máa lò. Ṣe rí bí ẹni tí èpè ń jà, tí ègún wà lórí ẹ̀ ni, tó o bá ti fẹ́ràn ẹ̀, tó bá ní kó ràn án lọ́wọ́, ó máa padà ṣe kí ni? Ó máa padà gé ẹni yẹn jẹ lẹ́yìn ẹsẹ̀ ni. Ẹ má gbàgbé o, ó ti send picture Lady Ìbùnmi yẹn, ó ti send ẹ̀ sí Máyégún Akéwì. Lẹ́tà tí wọ́n ní kó lọ sign níbi tán lọ, ó ti screenshot ẹ̀, ó ti send ẹ̀ sí Máyégún Akéwì. Fúnra rẹ̀ ló lọ wọnú inbox Máyégún Akéwì o. Fúnra rẹ̀ ló lọ wọnú inbox Máyégún Akéwì. Mo sì máa ka lẹ́tà tó kọ, message tó kọ. Mo sì bóyá ti bá rántí, ẹ jẹ́ n kọ́lẹ̀ chat tó fi lọ bá Máyégún Akéwì sọ̀rọ̀, máa kà fún yín. Ó ti prepare, ó dẹ̀ lọ bá Máyégún Akéwì pé nǹkan báyìí ló wà lọ́wọ́ o, I have something to say, I have evidence. So ìwọ tó bá lọ bá ní nǹkan ṣe pọ̀, bóyá mo fẹ́ dì pẹ̀lẹ́ nìkan wá fi pé bóyá kẹjọ gang fight, àbí bóyá ó ní information kan lọ́wọ́, irọ́ ni o, abatẹnijẹ́ ni o. Bóyá sọ̀rọ̀ sókè.
Ìyábọ̀ Òjó tí bá ti send ẹ̀ sí yẹn, àbí kí mú kí n kà?
Ẹ má worry.
Náà ó wá sọ pé ìyẹn ni òun fẹ́ fi ṣe kí ní ká mú wọn, ká fọgbọ́n mú wọn kán sign. So
Ó ní kẹ́
fọgbọ́n, ṣé wọ́n fọgbọ́n mú yàn?
Bàbá àti ìyá ìyàwó pé wọ́n lè sign ìwé yẹn. Àwọn àti gbọ́ ṣẹ́ni bí a ti ń ṣe ti bàbá lọ́wọ́ sà ni ó ti wá send kíní sí mi, voice note. Ó yá kí n gbé jáde kí n play. Ó ní ká jẹ́ kí ká mi sọ pé kí ìyá yẹn ká sọ fún pé kò parí. Ó wá sáré kọ́tì rẹ̀ pé kò parí tó ṣe, ó wá sáré kọ́tì. Ó wá ní ká jẹ́ kó kí gbé ọmọ Nàìjíríà pé kí wọ́n gbà.
Hey, Mr. Tọ́pẹ́, gbé ẹnu sọ̀hún bí tó rọ́rọ̀ dé yẹn. Of course, kò sí bí nǹkan tó sọ́nsìn báyìí. Ẹni tó bá jẹ́ làákàyè, Gloria, hey, Gloria Popsin Ups, God bless you, my dear, thanks for joining. Ẹni tó bá jó ní làákàyè, ó yẹ kó mọ̀ wípé bí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, èèyàn máa ń ké gbàjarè ni. Èmi gangan fúnra mi, Ní ìgbà tí mo ṣe show, ẹ̀yin tẹ́ wà lórí page mi, tẹ́ jẹ́ tèmi ní courtroom, ìgbà tí ẹ bá power tap lórí TikTok, please power tap. Ìgbà tá a ṣe show, mo sọ lórí show mi, mo ní lóòótọ́ àwọn èèyàn ń pè mí, àwọn tí ìyá alájẹ courtroom, wọ́n ń send link yẹn, kíní kan, ìyá alájẹ, ẹ wo, ẹ bá wa dá sí ọ̀rọ̀ Olúalọ́, kíní kan nǹkan. Mo dẹ̀ ṣe show, mo ní àwọn ò sọ pé a ò dá sí, ṣùgbọ́n until gba tí a bá fojú rí ìyá yẹn, tí ìyá yẹn bá ṣe show. Èwo ni voice note pé òun wọ́ ọmọ? Ta ló ń sọ̀rọ̀? We need to see you. Lẹ́yìn ìgbà náà, wọ́n gbé ojú arábìnrin yẹn jáde síta at the court ẹ̀. Ẹ̀hẹ́n, now you are talking. Àti rí ojú ẹni tá à ń sọ̀rọ̀ lé lórí. Ìgbà tí mo wá gbọ́, tí mo gbọ́ fídíò, tèmi gan wo fídíò yẹn, mo wá pe Rotimi Daniels, mo sọ fún wípé màmá yẹn, ẹ béèrè lọ àwọn tẹ́ ẹ rán lọ síbẹ̀, they are not professionals. That is not how to conduct an interview. I'm a trained broadcaster. Tó bá interview èèyàn, mo ní ẹ béèrè question, allow the person to answer you. Ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé, màmá, kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ó ṣe fún yín? Mo ní voice note tí màmá yẹn ń ṣe yẹn, some people are saying that pé màmá yìí kì í ṣe abí ọmọ, pé abí agbá ni. Ẹ ní kí màmá ké gbàjarè. Èmi gangan fúnra mi wà láì mo sọ bẹ́ẹ̀. So nǹkan tó ń sọ yìí ò kì í ṣe big deal. So Kọ́láwọlé Ìbíjọlá Tọ́pẹ́, nǹkan tó ń sọ yẹn pé kó sọ pé kí màmá ké gbàjarè, yes, because ìyá ò lè gbé case wá, case ìyá ò lè wà lórí social media kí ìyá máa máa sọ̀rọ̀. Ìyá ní láti ké gbàjarè sọmọ Nàìjíríà ní pé kí wọ́n ràn òun lọ́wọ́, because tó o bá sọ bí a lè má dá sí i. Tí màmá ò bá sọ pé ẹjọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi dé, ṣé màmá aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni alára lára ọ̀run? Èwo ń tèmi tí mo lókun àìgbín okun àìwo? Ṣùgbọ́n tí ìyá bá lòun mí ní business, ó máa ké gbàjarè ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, gbogbo abí ọmọ ayé, ẹ gbà mí. So kí ni big deal tó wà mẹ́ pẹ̀lú bó ṣe sọ́ọ̀sì pé wọ́n wá pè wọ́n ní kí màmá ké gbàjarè? Yes, because interview tí ẹ ṣe yẹn kò kún tó. Èmi gangan fúnra mi, nígbà tí mo rí, mo kàn lọ, mo béèrè àwọn tó ń pè mí, mo ní ẹjọ́ mi, èmi ò ní contact ẹni yìí. Wọ́n send phone number ẹ̀ sí mi. Mo ní okay, Mr. ẹjọ́, ṣé wàá, my name is Ìyálájẹ kan. Ah, Ìyálájẹ, ẹ pẹ̀lẹ́ máa kí ni mo ti sẹ́. Ó ní ẹjọ́ bá mi sọ gan lórí voice note tí mo fi sọ bẹ́ẹ̀ gan, ó wà lọ́wọ́ Rotimi Daniels. I told him myself pé tí wọ́n bá fẹ́ kí màmá fẹ́ káwọn Nàìjíríà ràn lọ́wọ́, tó fẹ́ káwọn èèyàn dá sí, mo ní sọ pé a lot of people wọn ò dá sí case yẹn. Ó lè jẹ́ mo dáǹtì tó fi ń present ẹ̀, but at the same time, màmá yẹn náà ò ké gbàjarè. Màmá yẹn ló máa pè káwọn èèyàn pé ẹjọ́ ẹgbà, àwọn èèyàn á dẹ́ dá sí i. Mo ní bó ṣe máa ń ṣètò nìyẹn. Mọ àwọn tó lọ interview yẹn, wọn ò ní ìmọ̀ pé ìtí ẹ̀ mọ̀ pé Kọ́láwọlé wà níbẹ̀, pé òun wà níbẹ̀. Mo ní they are not professionals, they are not media men. So gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pé wọ́n ní kó pé gbàjarè, kò sí big deal. Pé Yorùbá point wà níbẹ̀ ni, kò sí point níbẹ̀. Ìyá ní láti ké gbàjarè kọ́mọ Nàìjíríà tó dá sí, kí gbogbo àgbáyé tó dá sí. Tí ò bá dùn á dẹ̀ máa wòran. Tó bá pè wá, a máa dá sí. Bó ṣe rí nìyẹn lórí ìkànnì tá a wà yìí. Bóyá ló mọ̀ lórí social media, tó bá fẹ́ ká ganu sí nǹkan, wàá fọ̀rọ̀ lọ wá.
Wọ́n sọ pé àti ìtàn ká jẹ́ kó ó wá pè mí again, wá ní ká ní kí ìyá kó máa sunkún, bóyá rí ibìkan tí yára ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ọmọ àgbàlagbà ni kò ṣe gbogbo ìbọn ìbọn fọ ìyá dáa.
Ó ní kí ìyá máa
Ó ní ká jẹ́ kó mọ̀ pa ní kò fún ká fún ìyá lówó.
Oníkẹ́ fún ìyá lówó?
Ẹ.
Wáyé tó ṣe níkẹ́ fún ìyá lówó?
Ó ní kí ìyá lè sọ̀rọ̀, kó lè grant wa.
Irọ́ ló pa, shut up. Látijọ́ táláyé ti dáyé, tá a bá ń treat case èèyàn lórí ìkànnì tá a wà ẹ́, tá a bá rí pé àwọn yẹn need assistance financially, a máa fún wọn lówó. Ṣé ẹ rò bá àwọn nǹkan tá à ń sọ ni àbí nǹkan tá à ń ṣe lórí ìkànnì? Nígbà tá à ń treat show Muyideen, ṣe báwọn group kan wọ́n dáwó fún Muyideen náà ní courtroom, àwa náà fún ìyàwó Muyideen ní ₦1 million. Àwọn èèyàn máa ń fúnyàn ní, wọ́n máa ń ṣe. Ok, irú woman yẹn ń sìn, màmá ti ń sọ̀rọ̀ pé òun fẹ́ rí ọmọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìrànlọ́wọ́ tọ́rọ́kọ́bọ̀ gan láti ọ̀dọ̀ àwọn tó ti ń ṣe lóore, bóyá tó mọ̀ mọ́ pé àna Olúwalọ́ nǹkan kan àbí Olúwalọ́ gan tó máa nígbà tọ́rọ́ gba sísè, ó lè má yọ mọ́. Even though Owó gan tí ṣé Rótìmí bá fẹ́ fúnyàn lówó, tó bá ní kéèyàn fúnyàn lówó, kéèyàn bá kéèyàn fi sọ, kó fi sọ ohun tó yẹ kó sọ, ṣé owó tó ẹ máa gbọ́, oye tó dárúkọ kì í ṣe millions o. Ṣé oye tó dárúkọ yẹn ló máa fi ń bribe èèyàn? We are not daft. Ah, daft. Owó pé ẹ má ṣàn, ẹ bá lọ sọ́dọ̀ màmá, ẹ má ṣànwọ́ lọ, ẹ bóyá màmá ẹ gba owó mineral nǹkan kan bọ̀, kì í ṣe irú owó yẹn kọ́ ni wọ́n ń sọ pé wọ́n ń fún èèyàn kéèyàn sọ tẹnu ẹ̀. Ẹ máa gbóye tó sọ.
Dáadáa.
Èló ló ní kẹ́ fún yà?
30,000.
30,000.
Ẹni tí a jọ lọ, ó kọ́ tiẹ̀, ó sọ di 20,000.
Ṣé ẹ gbọ́rọ̀?
Later Lọ interview màmá, màmá wa ní ẹ ṣe 20,000 mi àná o.
Ẹjọ́ wẹ́wẹ́.
Ta ló ń sọ fún bẹ́ẹ̀?
Ó ń sọ fún wa. So ẹni ọlọ́pàá obìnrin tó dẹ̀ bùnmi tó dẹ̀ jẹ́ pé mi mọ iye tó fún.
Ó like owó gan.
So later ìgbà tó pé àti sọ̀rọ̀ ìgbà tó dẹ̀ mọ̀ pàmò kókó máa béèrè lọ́wọ́ mi, ó wá sáré sọ pé ó ní ìyàwó yín tiẹ̀ kú 10,000, ti gbàgbé ni. Ó wá rẹ́rìn. Ibẹ̀ lèmi ti kọ́kọ́ ń fi yẹn sí mi láti kọ́kọ́ ní issue lọ.
Ṣe ti gbọ́, ó ti ní issue torí tẹ́lẹ̀.
Major tá a lọ sọ́dọ̀ major, major sọ pé òun ti sọ fún wa wípé
Yẹn méjọ yẹn, ṣé àwọn kan ni wọ́n sọ pé àwọn ni bàbá ìyàwó
Bẹ́ẹ̀ni,
Àwọn ló kù ní bàbá.
Ẹ bẹ̀tẹ̀ ó dàbí pé nínú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń lọ káàkiri, wọ́n sọ pé bóyá family wọn ni, kì í ṣe bàbá kankan.
Ẹ family kì í ṣe bàbá Kankan tó bí.
Ok, ìgbà tó lọ bàbá yẹn, kí ni tẹ́ bá sọ?
Bàbá tó bàbá ṣàtì ẹ̀ kọ́kọ́ ń wò pé ó kọ́kọ́ bínú sí màmá ìyẹn, ìyá arúgbó, ìyá yìí ti tọ̀ sọ, ìyá Ìjẹ̀ṣà, ó kọ́kọ́ bínú sí gbà. Ó ní láwọn kan ń bọ̀, ó ní ṣèkó sọ pé àti ṣọ́ọ̀ṣì náà ti ń bọ̀. Ó ní Rótìmí dá, ó ní ṣèkó ti sọ fọ́gbẹ́ni yẹn pé kó yọwọ́ òun lórí tó jẹ́ ó play kíní kan náà public tó ní tí bàbá tó play voice tí bàbá yẹn sọ pé kó má porúkọ sí mọ́, pé kó máa pe àwọn ẹbí kankan gan. Bàbá ò sọ̀rọ̀ pé wọ́n ń wọ́ ọmọ. Bàbá ò sọ, bàbá ń sọ wípé ìyá ìyàwó anytime tó ń bá ń béèrè ọmọ, mo sọ pé àlàáfíà ló wà. Ó ní
Ṣé
Ó ní bàbá ò sọ̀rọ̀ pé wọ́n ń wá ọmọ. A lè ti gbọ́ nígbà tí báwọn sọ pé bàbá yẹn lòun lọ sí ọ̀dọ̀ ọba ní Fàkì lẹ́kìtì lọ́hùn-ún, ó dé látọ̀dọ̀ ọba, lòun ò dá sí mọ́. A ò mọ nǹkan tí ọba sọ táwọn àtọba jọ sọ. Bàbá tó jẹ́ pé ó lòun béèrè àmọ́ lóòótọ́, torí àwo ò débẹ̀, pé ní gbogbo ìgbà tóun bá ń béèrè ọmọ, wípé ìyá ẹ̀ máa sọ pé ó wà.